Lọ sóde ìwárọ̀, ewúrẹ́ ò mọ òun wọn, wọ́n pa ewúrẹ́ sóde ìwárọ̀. Àgùntàn ló lọ sóde ìwárọ̀, àgùntàn mọ òun wọn, wọ́n pa àgùntàn sóde ìwárọ̀. Ajá ló lọ sóde ìwárọ̀, ajá mọ òun wọn, lajá fi darí wálé látòde ìwárọ̀. Awo àgìlà ọ̀pá gìlàgìlà, awo oníṣe ọ̀sá méjìlá kò dí, ọ̀sá méjìlá kò yà, pọ́nrọ́gọ́dọ́ làdá ń sùn lọ́ọ̀dẹ̀, pọ́nrọ́gọ́dọ́ pọ́nrọ́gọ́dọ́ làdá ń sùn lọ́ọ̀dẹ̀, pọ́nrọ́gọ́dọ́. Táyọ̀ lolú o, Táyọ̀ lolú ọmọ Àlàkẹ́ o, Táyọ̀ lolú o, ọmọ ẹkùn. Ẹ̀yin tó láyé o, ẹ wá dúró tì mí, ẹ má jẹ́ ṣàṣetì, nítorí àṣetì kì í bọ́jọ́. Ẹ má jẹ́ ṣàṣetì, ẹ wá dúró tì mí, nítorí pé àtìmámì lórúkọ tá à ń pè ìwọ ìṣù ọ̀dàrà, àfòmù ní lọ́gànjọ́ lórúkọ tá à ń pè yín ìyá mi ẹlẹ́yẹ. Ọmọ ẹkùn, kí omi ara rẹ àtẹ̀jẹ́ ara rẹ tó padà bọ̀ sípò. Ọmọ ẹkùn, báwo ni?
Màmá, bákan náà ni.
Ah! Ẹ̀yin ìyá mi, mi ò ṣe ti rí tí n bá ṣe lè láṣẹ tí ojú máa tì yín. Ah! Ah!
Stone, irú ìwà àrèdìwọ́ ló wù yẹn náà. Ìwọ rí tiger, ó yìnbọn fún, ìbọn yẹn wọlé. Why to finish at that moment? Kí má gbúrò tiger mọ́ rárá, kó yí like 100 bullets sínú ara ẹ̀.
Senator, ẹ má disturb ara yín náà. Àwa la wà nínú game. Ìbọn tí mo yìn fún tiger yẹn, mo kàn fi pé kí n má dorun sílẹ̀ ládùúgbò.
Come off that! Má sọ nonsense yẹn fún mi mọ́.
Senator, Anike, calm down. Stone ni, no be today, bàbá. Mo ti ń run game tipẹ́ náà. Ìbọn ẹ̀rẹ́ ni mo yìn fún tiger. Ó dá mi lójú 100 ju kú lọ, ó máa lọ sílé lọ kú ni bàbá. Ẹ mẹ́kú ẹ̀ for national peace.
Your Excellence, bá mi, Ọlọ́run ṣe, Ọlọ́run bá mi. Ah! Stone tó yìnbọn fún tiger báyìí, ó tù ú sí lára tàtàtà, ó pa á. Mọ̀ bóyá wèrè ni, bóyá ó tún padà lọ jí wá ní kò yé wa.
Kúrò bẹ́ẹ̀, kí ló ṣe ẹ́? You know say my touch no dey fail. Ó jí báwo?
Ẹ gbàgbé, ẹ bá mi sọ nonsense jàre. Àwọn eyewitness sọ fún mi, wọ́n náà wọ́n ti rí tiger tó ń roam about the street, tó ń yan, tó ń gàrègàrè káàkiri pé òun jù wá lọ.
Stone. Senator, tiger ṣe kí ni?
Àwọn eyewitness ti rí tiger tó ń roam about the street, tẹ́yìn bá ṣeré wò bọ́ tó yìn fún stubborn, tó bá ti pa stubborn kọ́, tẹ́yìn bá mi sọ́jú rubbish mi báyìí.
Senator, bàbá, mo ní kẹ́ ẹ má fọ́. Ogun ti fi tiger ṣàsùn, èmi Stone ló yìn. Senator, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Kò sẹ́ni tí mo yìnbọn fún lọ́wọ́ yìí tó máa escape ẹ̀.
Ọlọ́run ṣe.
Ó ti kú.
Wo sórí, tẹ́ bá deceive ara yín tán, kẹjẹ ń gbọ́.
Stone. Stone.
Azauna, Azauna, tiger won't die. Ẹ calm down, calm down. Ẹ jẹ́ kí n reason náà, kí ló ń ṣẹ̀yìn boys yìí náà? Wait, ṣé tiger ti jí ni?
Ẹkùn, calm down, má ṣe bóyá tó náà, àdó ayá náà.
Ẹkùn, ìpátá pọ́mọ gbẹ̀rì, àgbọ̀dọ̀ síbẹ̀ pọ́mọ àrò bàbá.
Ajé.
Àṣẹ mi agbójú òkùnlé lásán nìyí tẹ́ jẹnu àgbà.
Ẹkùn.
Nígbà tí Stone tó lo chance láti budán mi, àsọmọ líle, mo wá dẹmọ bí ológbò, mo ṣe bí ẹni pé mo ti jàn kí Stone lè lọ.
Why tẹ Bob? Why tẹ́yìn méjèèjì Bob? Tẹ́wọ̀ ẹ̀yìn wò.
Ẹkùn, àní ká fi ṣe mọ̀jà mọ̀ sáà ni.
A máa kíkanjú bàbá.
Àkì tó bá mọ̀jà tí ó bá mọ̀ sà.
Irú wọn bógun lọ ní bàbá.
Báwo? Ẹ fẹ́ bógun lọ.
Ajé.
Ẹ fi ṣe mọ̀jà mọ̀ sá. La máa kíkanjú lógun. Ẹ kò burú. Ẹ máa bá bíi náà lọ. Bóyá kí kúkú pa yín dànù fún ara mi.
Ẹkùn.
Bàbá.
Bàbá.
Tó àìlè.
Má ṣe bóyá tó.
Bàbá ẹ̀ dà. Ó dá bàbá ẹ̀ mọ̀. Àkókò ní ni yín lásán. Ẹ̀yin decoration lásán lásán. Tí n bá pa yín, tí n bá lẹ́rùkú mọ́, màá mọ̀ pé mo dá wà, mi ò lẹ́rùkú.
Bàbá tó àìlè.
Ẹkùn.
Wọ́n lọ́mọ gba a lè fi ẹ́ ṣeré bàbá mi. Wọ́n lọ́mọ oyè bọ̀dá ti forí lakú fún ẹ.
Ẹkùn kò rí bẹ́ẹ̀. Má ṣe bóyá tó.
Oyè ìgbà tẹ́ ti forí lakú fún mi.
Tó àìlè bàbá. Tó àìlè ìbá ẹ̀wọ̀n mi là.
Tó àlè.
Màá ò bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bí òjò. Kí ló dé tẹ̀ ń rogun sá? Ẹ wá ń jagun bí obìnrin. Wọ́n já mọ́ sá. Òun èlú wo nìyẹn? A máa jáde tán all out sí wọn nínà.
Ọlọ́run.
Bí àkìtì ẹ̀ pawọ́.
Ẹkùn má ṣe bóyá tó. Mi nìkan nìyá mi bí.
Ìwọ nìkan nìyá ẹ̀ bí. Mo rò pé olórí burúkú ni ẹ.
Bàbá.
Tó àìlè bàbá mi. Tí ẹ gbọ́ náà ẹkùn. Báwo lè bùdó yẹn, báwo ló ṣe rìn, yóò kọ́ lọ dàbí Spartacus lójú mi ni ọlọ́wọ́ ọ̀gá mi.
Iná ògbóná tewétewé, ẹṣin òróró tégbòtégbò, àtàrẹ ògbóná tó ń tepo, ìmọ̀tú ìmọ̀já, ẹ jẹ́ kí n mọ̀ kí ni tó dé, kí ni tó fà á títọ́ mẹ́kún fún ẹ̀ṣọ̀rọ̀ ṣe.
Ìyá Ìjẹ̀bú, ó jẹ́ má dára rẹ láàmú. Ọmọkùnrin tó gbé sínú ìyẹ̀wù rẹ, ọmọ àgbà lẹni tó lọ dojú ìjà kọ, ìbọn ẹ̀rẹ́ lọ́sìn yìí fún kò sì lè yé.
Ṣe bẹ́ẹ̀ yín àgbà náà lẹ sọ wípé yèyé ọmọ ní ń gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní ń gbọmọ Ọ̀rúnmìlà. Ṣé ẹ mọ̀ wípé kò sí ohun tó ba àgbà nínú jẹ́ bí ifá tí a dá tí ò létùtù? Ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Ìyá Ìjẹ̀bú, owó nínú ẹgbẹ́ ni o, bí bẹ́ẹ̀ kọ́ iṣẹ́ ńlá ló fẹ́ gbé fún wa ṣe.
Ẹ mà ṣe, ẹ ṣé, mo dúpẹ́, ojú ò ní tì yín o. Tẹ́ ẹ bá lè ṣe léyìí fún mi, màá mọ̀ ọ́ lóore o.
Ó dà bẹ́ẹ̀, ṣòro ọmọkùnrin tó wà níyẹ̀wù rẹ̀, a máa pààrọ̀ àwọ̀ rẹ̀ ní o, a máa yọ ìṣẹ̀mí ẹ̀ sínú òjìji rẹ̀. Kòròfo lásán ni, ó ti di òkú nítorí kò ní ju wákàtí kan lọ mọ́ tó máa lò láyé. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn wá túmọ̀ sí wípé ọ̀gá gbaṣọ aláṣọ wọ̀kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ṣọwọ́ arákùnrin tó rí yẹn, àti gbàgbára lọ́wọ́ rẹ̀, àti gbé sínú òjìji rẹ̀. Látòní lọ, òjìji rẹ̀ lágbára rẹ̀. Ṣọwọ́ òjìji tó rí yẹn, ẹ̀dá láyé lè pa, kò sẹ́ni tó lè pòjìji. Ìyá Ìjẹ̀bú, máa lọ, máa lọ, ọmọ ẹkùn máa padà.
Kí n máa lọ.
Bẹ́ẹ̀ni, máa lọ, máa lọ, máa lọ.
Òjijì ni mí, ọkùnrin gbọ̀ngàn. Èmi jagunjagun tí ò ṣe fọwọ́ mú. Ṣẹ̀kẹ̀rẹ̀ gbàgbùgbàgbù tí ò ṣe é lù. Tí n bá ń bínú lọ́wọ́, ẹranko inú igbó wọn á máa pa lọ́lọ́. Ìjì ajá, òjò àárọ̀. Gbàdúgbàdú wa gbowó àgbàdo lọ́wọ́ bàbá ẹnikẹ́ni.
Káàbọ̀ ọmọ ẹkùn, ọkùnrin ogun, ọkùnrin takuntakun.
Tiger iná kọ́ rèé, àbóhùn kọ́ tó di wèrè máa ọlọ́pàá lọ́wọ́ tó ń wá kiri. Hey.
Àwọn ìjọba wa yìí fún ni o, ẹni ẹlẹ́wọ̀n sá lọ, ó lọ, ó dẹ̀ tún dé padà, tí wọ́n á pààyàn.
Nínú ìlú wa yìí náà.
Nínú ìlú wa yìí náà.
Ọmọ ló ti bẹ̀ Tiger èlé ó mèmí nínú abára kúta ni tí wàá mú Tiger èlé sọ́wọ́ máa fún yà ẹ́ kò náà ní sóríire àtijọba tó fẹ́ gbé 1 million lẹ́ẹ̀kan wọn ní sóríire 1 million ti pọ̀ jù.
Ó jẹ́ máa fẹ́ ẹ̀ dé wu èló ní 1 million.
1 million. Ọmọ ló kì má fẹ́ fún lórí 1 million, jẹ́ kó fún mi ní 100 bay péré.
Máa mi lé ilẹ̀.
Máa ṣiṣẹ́ ṣe.
Mo táwọn ìjọba wa.
Ok, 100 bay ti pọ̀ jù.
Ó jẹ́ ṣọ́ra ẹ̀, kò ní sùúrù.
Jẹ́ kó subscribe sí GoTV mi náà, ẹ máa rí nǹkan tí máa ṣe. Just subscribe sí Tiger.
Ó dá ẹ lójú.
Ah, ọmọ mo pọ̀ létí bí rere o. Ah.
Mo gbé o.
Wọ́n bínú, wọ́n para o. Ọmọ líle ni wọ́n o.
Inspector Bọ́lá, ọ̀rọ̀ bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Tiger yìí, ọ̀rọ̀ ẹ̀ ti sú mi. Ẹ believe pé mo ti wà lórí case bọ̀bọ̀ yìí fún oṣù bíi mélòó kan. Apart wípé ó jẹ́ wanted, ojoojúmọ́ ló tún fi ń dá ọ̀ràn mọ́ràn. Àwọn ọ̀gá látòkè wọ́n lè ti fún mi ní ultimatum láàárín èní sí oṣù tó ń bọ̀. Wọ́n ní kí n make sure pé mo capture ẹ̀. Apart from that, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé oṣù tó ń bọ̀ lọ fún mi, mi ì fẹ́ kí ìgbà tí a máa fi mú, mi ì fẹ́ kó ju láàárín ìsìn sí ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Inspector Bọ́lá.
Mr. Agbájé, ṣe rí news bọ̀bọ̀ iná, ó ti ń kàn, kò kí ń ṣe ní. Mo dẹ̀ fẹ́ kẹ́ wà rest assured pé àwọn ọlọ́pàá náà, lágbára Ọlọ́run, a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ṣe rí ní Àbújá, àwọn special unit kan wọ́n máa join wa by next week lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí náà ni. Then again náà, wọ́n ti assign àwọn private investigator kan fún wa lórí issue bọ̀bọ̀ yìí náà ni o, bọ̀bọ̀ Tiger yìí náà ni. Ṣe wá rí àwọn private investigator yìí, expert ni wọ́n. Mo wà rest assured, ẹ fọkàn yín balẹ̀, by next week iṣẹ́ ńlá máa bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Á dẹ̀ máa make sure pé a mú ní kòpẹ́kòpẹ́ yìí lágbára Ọlọ́run. Ẹ fọkàn yín balẹ̀.
Okay, Inspector Bọ́lá.
Àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ wa bí iṣẹ́ lágbára Ọlọ́run.
Is that a promise, sir?
I won't say it's a promise, it is a deal. We have to capture this boy.
I trust you.
Yes.
I trust you. So that is why I had to come down all the way from correctional center to your office. I trust you, sir.
Lágbára Ọlọ́run, àwọn ọlọ́pàá náà a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́, a dẹ̀ máa make sure pé nail bọ̀bọ̀ yìí down, a máa mú lágbára Ọlọ́run.
Kò burú, pending that time, any lead tí a bá rí láti ọ̀dọ̀ wa, a máa make sure pé a lè kẹ̀ sí yín. Ṣé gbọ́, sir? Ẹ ṣé gan, sir.
All right, sir. Take care.
God bless you, sir.
All right, sir. Ẹ ṣé gan. All right. Ẹ ṣé gan. Ah, bọ̀bọ̀ Tiger yìí náà. Ẹ́n? Abẹ́ rí nǹkan náà tó ń dà lóru. Ẹ́n? Máa wojú ẹ wòkó wòkó. For what? Ah, God. Oh my God.
Ah! Ta ló ṣe fún un? Ṣé ewé ò jẹ́ mọ́ ni àbógùn ni kò ṣiṣẹ́ mọ́? Wetin dey sup? Wetin dey sup? Wetin dey sup? Wọ́n ní motherfucker yẹn ti dé.
Ó lọ fà sẹ́bà mi, Ọlọ́run ṣe ó lọ fà bá ṣe gbọ́ nìyẹn, Ọlọ́run.
Tiger!
Ọlọ́run.
Ìyá ẹ̀.
Ọlọ́run.
Màá tún ẹ pa.
Àtúkútúkú ẹ̀ lọ́lọ́run yá.
Màá jẹ́ kó yí ẹ pé 2 plus 2 equals to 4 lọ́dọ̀ àwọn mathematician nìyẹn. Lọ́dọ̀ ọmọ ìgboro, 2 plus 2 equals to 2.
Ọlọ́run sẹ́. Àpá àtútù pa, tó bá jí màá tún pa, màá tún yí tàtàtàtà, màá gbogbo nǹkan tí mo ní màá fi yìn ín sẹ́, màá fi yìn ín sẹ́.
Hey you guys, this time around, tá bá ti drop tiger, a máa gé orí ẹ̀. A máa gé apá ẹ̀, a máa gé ẹsẹ̀, a máa kó fún ẹ̀. Ìyá ẹ̀ tó bá lápàájí kò lè ṣiṣẹ́ mọ́.
Ajé sẹ bàbá, oṣù àwa, ajé àwa, lẹ́gbọ̀n olóògùn àwa, ọlọ́pàá àwa, tọ́ba tí wàá bá gan, tọ́ba bá lọ, tọ́ba bá lọ, máa kọ́ apá ẹ̀.
Màá tún pa sẹ́.
Ajé.
Ọlọ́run, ibi tó mọ rí, tó mọ rí jàgbà, tó mọ rí wàhálà, màá tún pa, àní màá tún pa yá ẹ̀. Tiger, tiger, tiger o, ó máa kú sẹ̀. Ọlọ́run, máa kú. Tiger máa kú sẹ̀. Ah! Tiger ta pa, wọ́n ṣe tàtàtà, wọ́n ṣe pòpòpò, àti olórí burúkú ààrẹ òkú.
Lábẹ́ tẹ́ wà.
Ẹ sílẹ̀, ẹ jẹ́ kó ṣe tiẹ̀. Pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ la máa mú ìyá ẹ̀ sọ́wọ́. Ibo ló máa ń jẹ̀ sí?
Ọmọ àbẹ̀tẹ̀ ẹ̀ ni.
Ọmọ àbẹ̀tẹ̀ ni.
Ọmọ àbẹ̀tẹ̀ ẹ̀ ni.
Ẹ ṣe fàájì lọ. Ẹ ṣe fàájì lọ.
Ìwéré.
Mi jò wojú yín, bàbá.
Ó dá bàbá ẹ mọ̀. Kí lorúkọ ẹ?
Joseph ni, bàbá.
Dúró rẹ, ọmọ àṣẹ máa bó ṣe ń ṣe.
Joseph lorúkọ ẹ. Ẹ ṣùgbọ́n kí ló dé tó wá ń jalè?
Bàbá, mi ò jalè. Ah, bàbá.
Jẹ́wọ́ wèrè.
Mi ò ṣe bẹ́ẹ̀ mọ́, bàbá. Mi ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Sọ lórí burúkú ni ẹni. Àbúrò pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni. Ó lóun ò jalè.
Ẹyí ṣá.
Báàgì ṣì máa yẹn tó gbà lẹ́ẹ̀kan. Ó dà.
Bàbá. Bàbá. A ti sọ́dọ̀ owó.
Kí ló dé ọ̀rọ̀ òṣìṣẹ́ òdòwò?
Àwọn ẹ̀yà rẹ̀.
Ẹ ti sọ́dọ̀ owó. Ìjì. Báwo lọmọ yẹn ṣe jẹ́ nínú àbẹ̀tẹ̀ yìí?
Olóyè burúkú ọmọ lọmọdé wo yìí. Ó ṣòfò gan, bàbá. Tí mo ti mọ ọmọ inú àbẹ̀tẹ̀ yìí sìn, ó ti máa lọ bí 5 years. Ó ṣòfò gan bí tẹ́ṣẹ́ ń wo yìí. Ẹ jẹ́ wá gbé yín débẹ̀ tán. Ẹ bá gbọ́ pé wọ́n já ṣọ́ọ̀bù, wọ́n já báàgì, gbogbo àwọn ìwà wèrè yẹn nílé ta wà. Ẹ má wà lọ síbòmí o. Mo gbé yín débẹ̀, àwọn ọmọ òṣì yìí ní sẹ́, ó ṣòfò gan.
Ọmọ yìí
Budánbudán ni bí ẹ ṣe ń wo yìí. Ẹ má lọ fojú kékeré wo, ó ṣòfò gan, budánbudán ni bó ṣe wà yìí, bàbá.
Bàbá, ẹ jẹ́ kí tí wọ́n á gbé yín débẹ̀, ọmọ wèrè ń lo kàlà. Kò sí kàlà nìkan o, bàbá English gidi ló wà lọ́wọ́ ẹ̀, ó yá wèrè tó lọ́wọ́ ẹ̀.
Wà lọ pretend ń bí báyìí, yé kí fún ẹ ní móró.
Ó gbọ́, ibo ló ti rí sáǹsà? Wọ́n ní yẹn lórin tútù. Wọ́n bẹ́ẹ̀ ṣeré ṣá.
Bàbá, ọkọ lọ́wọ́ yín náà ni, bàbá.
Ọkọ lọ́wọ́ yàrá ya ẹ̀, àbúlórí burúkú lélẹ̀, ọkọ lọ́wọ́ ta. Wọ́n lò pọ̀ náà. Mo máa pa ẹ́ dànù sí torí mo máa pọ́n ẹ níṣẹ́ kan ọ̀dẹ̀ bí erin kó má jẹ.
Ẹ má pa mí, ẹ jọ̀ọ́.
Yá ẹ.
Ẹ jọ̀ọ́.
Gbà.
Ẹ jọ̀ọ́.
Ó yá, súnmọ́ mi, kò yọ mí.
Ilé ẹ̀kọ́ yọ bàbá. Wọ́n yí ṣá.
Olórí búnyẹn.
Kí ló ń ṣe olórí burúkú yìí?
Ọmọ òye lélẹ̀.
Ṣé ó ní fún mi ń bọ̀n kí n pàdánù báyìí? Para sílẹ̀.
Ó ní ẹ̀ burú ni. Ìlélẹ̀ ṣá.
Ṣé olórí burúkú ni ẹ ni? Ṣèbá ní ìyá ẹ gbóná. Mo ní kó súnmọ́ mi kó yọ mí. Àpá tó wà lára mi kó tó súnmọ́ mi. Àpá yẹn náà sì kọ́ rè ni. Ṣèbá pààrẹ̀ lọ́wọ́ mi.
Àṣe ló pè wá bì ó fẹ́ wá ṣe bíi pé ọmọ àṣẹ ni ẹ. Yá ẹ gbé ìrì dẹ̀ ní yá ẹ o. Wà á déwájú bàbá ń sìn wá lọ́ ṣe bí ọmọ àṣẹ ó yọ bàbá tì.
Bàbá, nǹkan tí kò lára yín bàbá. Ẹ̀wọ̀n náà apá yẹn bàbá.
Kí ló mì?
Wèé lọ́mọ eléyìí.
Kan wo náà pa ẹ̀.
Nǹkan ti bà yín bàbá.
Ọmọ ìjà mi lọ sí bàbá mo sọ fún iṣẹ́ ọmọ ibùdó bùdó ní sẹ́.
Bàbá ọmọ ìyá.
Báwo ìjọ owó yẹn nínú wọ́lẹ̀tì lápò iṣẹ́ tí gbọ́ ọmọ ibùdó bùdó ni.
Olórí burúkú lọmọ.
Ó ṣòfò gan sẹ́ 100.
Ṣe ìyá bá àmújẹ tó yọlá. Bá àmújẹ tó yọlá. Ẹ sórí burúkú ṣá.
Àgbá ẹ̀ síbi.
O gbọ́dọ̀ pé o.
Ọmọ olórí burúkú lọmọ yìí o.
Dọ́ni sè. Dọ́ni sè.
Kò sí wàhálà. Irinṣẹ́ kan tún ti dé nìyí.
Confirm. Confirm.
Jẹ́sí kódà tó wà nílẹ̀, òun ló máa gbà.
Ó ti lọ 100.
Kí ló porúkọ ẹ̀ tó sọ yẹn náà?
Joseph ni bàbá.
Kò ní dá fún ẹ.
Joseph Alala Alala ló máa pa sálà ló ńlá bíbá reality ní bíbá yìí o.
Bó ṣe wà yẹn ó ti kúnlé. Another player ti wọ team.
Confirm.
Jẹ́sí kódà tó bọ́ sílẹ̀, òun ló máa gbà.
Confirm. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé ó ti lọ nìyẹn o.
Ajé.
Little Koda.
Rárá rárá. Little Koda báwo? Kódà ti jagun tiẹ̀. Ẹ gbé lẹ́gẹ́sì kódà sílẹ̀ kóun náà bẹ̀rẹ̀ tiẹ̀.
Wèrè dìde tó gbọ̀n.
Kídó lorúkọ ẹ màmá jẹ́.
Kìdó.
Kìdó.
Ẹ̀kọ́ yàrá ìyá ẹ̀ bọ́ ṣe ń yìnbọn.
Wá wèrè wá ló wá bí.
Kúrò sí ibà ṣeré ni oníkà tírénì já ẹ̀ ọlọ́run ṣe wípé.
Mo máa ṣe bá wà gbàgbà o.
O lè pakú. Kàlàsì gbogbo ẹ̀gbẹ́ bẹ́ẹ̀.
Ọmọ líle ni wọ́n. Wọ́n bínú.
Ẹ wo ẹni tí wọ́n ti torí ẹ̀ gbé yín wá sí àdúgbò ìlélẹ̀, Tiger lórúkọ ẹ̀. Kò ń ṣe ń pé really special náà, but nǹkan tí mo kàn study ń pa ẹ̀ ni pé ó mọ bí wọ́n ṣe ń hide for so long tẹ́ ẹ̀ ní mọ where about ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé a lè rí any lead nípa last seen bọ̀bọ̀ yìí or bí ibi tí ó wà some few days ago to this time?
Mi ò really ní any lead, but nǹkan tí mo mọ̀ ni pé òun àtàwọn gáàngì kan wọ́n máa ń fa wàhálà láàrin ara wọn. Wọ́n dẹ̀ ti record so many murder cases láàrin wọn bẹ́ẹ̀ yẹn. Ṣó yé yín?
Yes sir. Tí ó bá jẹ́ kí wọ́n máa ń fa wàhálà láàrin ara wọn, ǹjẹ́ a lè mọ bí àgbègbè tí wọ́n ti fa wàhálà last?
Kò really ní any lead náà, but ibi tí wọ́n ti máa ń jà, wọ́n máa ń pè bẹ́ẹ̀ ní ìsàlẹ̀ ọjà, and it's like 100 kilometres away from this place.
Ìsàlẹ̀ ọjà. Tí ó bá jẹ́ pé kò jìnnà síbí, ṣé a lè débẹ̀?
Kò really jìnnà náà, a lè débẹ̀.
Alright, sir.
Sọjí, mo fẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn boys yẹn. Mo dẹ̀ fẹ́ kó fún mi ní the best. You understand? I know you are very capable. Do you understand? God bless you.
Àwọn ará bíi fìrù ẹ̀kún ṣeré. Wọ́n dẹ̀ múrò ẹ̀kún. Wọ́n lọ fi lájà lọ́wọ́.
Wọ́n fẹ́ gbẹ̀mí ajá ni ọ̀gá mi.
Wọ́n ti gbàgbé ni. Pé kékeré ẹ̀kún gan-an kì í ṣẹgbẹ́ ajá. Ẹ̀yin lẹ lọ fọwọ́ túlé agbọ́n o.
Agbọ́n mi dẹ̀ ṣetán tó máa jáde, mo máa ta yín yamayama. Wọ́n ní ẹ̀ ń wá mi. Kí ló dé tẹ̀ ń wá mi? Mi ò tí ì pa yín lọ́mọ, mi ò tí ì pa yín láyà, mi ò gbé yín léwúrẹ́, mi ò gbé yín lájà. Wọ́n ní ẹ̀ ń wá mi. Ẹ́ kò burú, ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Màá gba ọ̀tá, màá pọ̀ rẹ̀, màá pẹ́ níṣẹ́ mi, àtẹni tí ò ṣẹ̀ mí, ẹni wá mi, àtẹni ò wá mi, màá pa mòfin, àtẹni ṣòfin fún rẹ̀.
Ẹkùn ọ̀gá mi, àdéhùn you dey with me, Sadako dúró re, tíṣẹ́ bá ti yá, ẹnìkan kì í pẹ́ṣẹ́ mọ̀. Ta lẹ́ràn ògúnlé ní ọ̀gá mi, àlọ́ fẹ́ jẹ́wọ́ wẹ̀, no time, mo ráyè. Ọlọ́sẹ̀.
Ọ̀gá wọ́dà lórí ẹgbàá bọ̀dẹ̀ lé ni. Ọlọ́run wà mí. Ogun ti yá.
Ẹkùn, níbo ló dà? Ìwọ ni mò ń bá wí, mo ní níbo ló dà?
Mo fẹ́ lọ pa àwọn ọ̀tá tí wọ́n sá pamọ́ sínú òkùnkùn tí wọ́n fẹ́ máa gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́.
Tó bá wá rí bẹ́ẹ̀, ta ló fún ẹ láṣẹ? Ta ló sọ fún kó o tó máa lọ?
Òjijì, òjijì mi ló jẹ́. Ibi tí n bá ń lọ, ó yẹ kó máa tọ̀ mí lẹ́yìn ni. Gbogbo ohun tí n bá ti fẹ́ ló yẹ kó máa bá mi fẹ́.
Ẹ àbó ti gbàgbé bẹ́ẹ̀ ni òjijì lálákòóso rẹ, nǹkan tí wàá ti sọ òun náà lábẹ́ kí.
Kí ló dé? Kí ni tó ṣẹlẹ̀ gan? Òjijì mi lásán ló jẹ́ o. Wá fi tiẹ̀ ṣe tiẹ̀ o. Òòṣà tó bá lè gbé ni, wá dẹ̀ fi mí lẹ̀ bó ṣe bá mi. Kí n tó mú ẹ̀mí kì í jagun ni, àbí kó tó dé mi kì í ṣẹ́gun ni.
Òjijì mi, ọkùnrin gbọ̀ngàn, èmi jagunjagun tí ò sọ́wọ́ mú, ṣẹ̀kẹ̀rẹ̀ gbàgbà tí ò ṣẹlẹ̀ tí bá bínú, ẹranko olúgbọ́ máa pa lọ́wọ́, ìjì àsì máa jà, òtún àárọ̀ gbàdúgbàdú wà gbogbo àgbàdo lọ́wọ́ bàbá ẹ̀.
Òjijì mi, mo rí i pé o ti ń bínú, má bínú sí mi. Ó mọ̀ pé onínú fùfù jọ ni wá, a kì í jọ pé ká tó bínú ni. Ó dá, má bínú sí mi. Mo fẹ́ lọ kógun ja àwọn tó fẹ́ wá kógun jà mí ni. Mo fẹ́ lọ fìjà fáwọn tó ń bá mi jà ní òjijì. Ó dá, jọ̀ọ́, ṣígun fún mi, jẹ́ ń lọ gbẹ̀mí ọ̀tá.
Òmùgọ̀, arìndìn, òkùnrin afọ́fúnpẹ̀mù, ṣòro kó jámọ́ kankan láìsí èmi òjijì, kò sí ìwẹ́kun, arìndìn àkìdánidání. Máa lọ, bóyá o máa darí dé.
Ó dá òjijì, jèbùrẹ́, jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ṣígun fún mi, dákun ṣígun fún mi, jẹ́ kí n lọ gbẹ̀mí ọ̀tá. Àwọn arábí yóò bá mi ṣeré, má gbàgbé o, nítorí ogun iná ló ṣe wáyé o. Òjijì gbèmí.
Ẹkùn, lóòótọ́ ara mi yẹn, ṣùgbọ́n ní báyìí o, agbára ti fi inú ẹkùn sílẹ̀. Inú ẹ̀mí òjijì lágbára rẹ̀ gbé. Tó bá wá wù mí, màá fi agbára mi jí ìkí ìwé ẹkùn. Nígbà náà, ẹni tí ó tẹkùn àtẹni tí ó rẹkùn, òkèrè ni wọ́n wọ́n gbé, wọn nílé súnmẹ́kùn. Ẹkùn, fún wípé orí mi fín, ó fọwọ́ mi wọ̀ mí, ìjìyà tó fi máa tọrùn ẹ̀ rẹ́. Fún odidi ọjọ́ 7, o ò gbúdọ̀ bá àyàn, o ò gbúdọ̀ bá àyàn jà. Tí wọ́n bá gbá ẹ létí ọ̀tún, o kọ̀ tó sí wọn. Inú rẹ̀ ń bí mi, kò sí bógun náà ṣe lè lé tó. Ẹkùn, tó o bá gbè mí, mi ò ní dá ẹ lóhùn.
Tuwálé ẹkùn. Ẹkùn bàbá o. Ẹkùn tó kí n jẹ leftover bàbá o tuwálé.
Ọlọ́run tuwálé bàbá.
Ìbà rẹ. Tuwálé bàbá.
Wọ́n tún gbéná wojú ẹkùn wọn bí ìyá wọn rí.
Pẹ̀pì pẹ̀pì. Bàbá, kí ló ń bọ̀?
Bàbá, kí ló ṣẹlẹ̀?
A lọ fọ sí àwọn lára lọ́wọ́ kọ̀ọ̀kan.
Àwọn gbàrà mi o, mo fẹ́ ṣe tàtàtàtàtà.
Sọjà dọjọ́ mi.
Wọ́n ti yí ta ká sí bàbà síbẹ̀.
Fuck.
Bàbá, bàbá, àwọn opponent wọlé o.
Kí ni? Àwọn opponent ti wọlé.
Bẹ́ẹ̀ bàbá.
Má sọ fún mi pé àwọn Stone ló ń sọ o.
Yes! Èmi ni Stone. Ikú tó fẹ́ wá pa ẹ́ pẹ̀lú àwọn dogs ẹ̀. Mo sọ fún ẹ, Tiger, mo lóògùn máa fi ẹ́ ṣàsùn láìpẹ́. Lẹ́ni lójú ẹ pé rest in peace.
Ọwọ́ mi ní má bẹ̀rẹ̀ wọ̀ náà, ọwọ́ mi ní má kẹ̀rẹ̀ gbé sọnù. Ìkànnì ọwọ́ ògbúdọ̀ ọ̀ra taṣọtaṣọ, gbónágbóná là ewé, wọ̀lọ̀kọ̀ là ń ràdá, lẹ́gìdà lẹ́gìdà là ń ra gbogbo dẹ tó bá délé àdùnkàn. Ẹlẹ́nàmọ̀ká àjànàmọ̀ká, ọ̀wàrà kẹ́ ewé àgbọn ọ̀rọ̀ kákáká nílé bí ewé àjíká. Tá a bá ní ká má alágẹmọ lórí ewé, alágẹmọ àdéwé abẹ́wé lọ, tí sọ bá balẹ̀ àpòórá.
Ọlọ́run ṣe níbo ló gbà ti lọ? Ọ̀gá lọ. Tó. Ọlọ́run, Tiger lọ.
Gàbí ṣeré bá ọmọ ejò yìí.
Ọlọ́run ṣe. Ọlọ́run, mo fẹ́ yí pẹ́pẹ́pẹ́, mo fẹ́ yí pọ́pọ́.
Wetin dey sup?
Ah,
Ẹ̀yin guys, this is just the beginning.
Yes, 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 Ọlọ́run.
Now, You need to shine your eyes.
Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Tiger ò bá wa ṣeré, man. I will take it to the next level. Ah.
Ẹkù eléyìí tún pọ̀ bàbá mi, mo rí eré idán lè rí o.
Òjijì o! Òjijì o! Òjijì! Sórí ohun tó dálẹ̀, ó ní má jà mi ò já. Òjijì ó ní má pààyàn mi ò pààyàn. Ó ní tó bá gbá mi létí ọ̀tún kí n kọ́ tòsí sí wọn. Jẹ́jẹ́ mi mo jòkó tí wọ́n wá ti kíbọ̀ mi lójú. Òjijì jáde sí mi, ojú lọ̀rọ̀ wá. Òjijì tó bá sùn kó jí. Òjijì tó bá roko kó bọ̀. Ibikíbi tó bá wà, jáde sí mi, mo fẹ́ rí ẹ òjijì. Ah, òjijì, ó gbà mí lóhùn ni. Òjijì, mo ní ó jáde sí mi, ojú lọ̀rọ̀ wá. Èmi màá ní, èmi ẹkùn, èmi ẹkùn fún àgò tó dúró tìkọ́ra tìkọ́ra.
Ṣáìlè.
Mo wá darógun sá, mo wá rógun, mo wá ń sá. Òjijì, ọmọ ẹkùn ni mímì, kì í ṣọmọjò. O ti fẹ́ máa sọ mí dọmọjò báyìí. Òjijì jáde sí mi, ojú lọ̀rọ̀ wá. Òjijì ọ̀, mo ní ó jáde sí mi, ojú lọ̀rọ̀ wá. Òjijì, ọmọ àlè ní á. Tó o bá kí sọmọ àlè, mo ní ó jáde sí mi. Òjijì ọ̀, òjijì, òjijì, ọ̀ kà mí lóhùn ni. Òjijì má kà mí lóhùn, ìwọ ìbọ̀dé lóhùn yìí. Òjijì ẹlẹ́bọ̀dé ní ẹbí tó o bá wà, mo fẹ́ rí ẹ. Ah! Ah! Òjijì ooo!
Ẹ káàsán, àǹtí. Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́.
Kí ni mo lè ṣe fún yín?
Ẹ yọjú sí wa, ẹ má bínú.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kúṣẹ́. Federal Anti-Crime Police ni wá. À ń ṣe àwọn investigation kan lórí àwọn ọ̀daràn kan ni. So àwa ní ká béèrè lọ́wọ́ yín since tó yẹ pé around ló ti ṣẹlẹ̀ pé ṣe mọ̀ bóyá ẹ lè sọ fún wa one or two tẹ́ bá mọ̀ nípa ẹ̀.
Mi ì lè sọ three and four.
Débi tí màá sọ pé mo mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi ò mọ, mi ì mọ ibi tí anything ti ṣẹlẹ̀, mi ì mọ nǹkan tẹ́ ń sọ.
Orúkọ àwọn criminal yẹn, ìkan jẹ́ Tiger and the other one I don't know, but situation yẹn critical gan, so I'm very sure pé ẹ máa wà aware.
Nǹkan tẹ́ ń sọ òye mi.
Madam, ẹ calm down.
Mo ti calm.
Ẹ ní sùúrù. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a wá ìbà láti wá bá yín fa wàhálà kankan. A dẹ̀ mọ̀ wípé inú àdúgbò ilẹ̀ yìí náà wà. Ẹ̀yin ẹ kàn sọ fún wa ibo gangan ni wọ́n ti máa ń ja ìjà yẹn nínú àdúgbò yìí, àti wípé ibo ni wọ́n ti máa ń wá. Á lè fún wa ní good lead láti apprehend wọn.
Kò sí good league kankan bí kankan, àbí kílẹ̀ pé ẹ̀yin olóyìnbó. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlé kò ní báwọn bọ́ọ̀bà kò so ni? Tẹ́yìn náà bá rí ibi tó ti ń jà, ṣé ẹ máa dúró síbẹ̀ pẹ̀fẹ́ wòran? Oníkálukú máa kó bàtẹ́ ẹ ní.
Okay, madam.
Wò, ẹ má dà mí láàmú
Madam, láàárín èmi àti yín, mi ò ní fẹ́ jẹ́ kí ẹ stress wa. Ẹ kàn sọ ibi tí wọ́n ti ja ìjà tí wọ́n jà last yẹn, ẹ kàn sọ fún àwa. That's all.
Ẹ wo ilé àkọ́kùn yẹn, ṣe ti rí? Ẹ lọ síbẹ̀, gbogbo information tẹ bá need ẹ máa rí ńbẹ̀.
So ẹ mẹ́rin pé ilé àkọ́kọ́ yẹn ni wọ́n ti jà.
Ibẹ̀ gangan ni, bẹ́ẹ̀ ni.
Okay, alright, ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Tí a bá tún máa need yín fún anything, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ẹ lè nídìí mi.
Alright, ẹ ṣé gan.
Bẹ́ẹ̀ wàrà làwọn àwọn alákòóbá láàárọ̀ Monday.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú àbámú ẹ̀mú kí n múrin tì lágbẹ̀dẹ, ó yá, mú mú un sílẹ̀ dèmí, mò ń bọ̀.
What do you mean? Kí ló mean?
Ọ̀gá, ó dàbí pé epo ni o.
Ẹ pé owó lọ́tọ̀.
Ọ̀gá, ó dàbí pé epo ni.
Are you out of your sense?
Ọ̀gá mi, ẹ jẹ́ kí n wò náà, ẹ jẹ́ n wò náà, ọ̀gá mi. Hey.
Abiru ẹ̀yin ọmọ wo lẹ́yìn ọmọ tá à ń kó kiri yìí náà? Ṣé mi ò fi ọlọ́wọ́ kan rá fún ẹ láàárọ̀ yìí? Tó tó dìgbà kúrò lọ́fíìsì. Look at you. Bó ṣe ń ṣe bí ọ̀dẹ̀, bó ṣe ń ṣe bí dìdìrìn. Báwo ló ṣe ríṣẹ́ yìí náà? Let me tell you something. You must find way for this car to work. Mi ìdá gbọ́dọ̀ léètì débi tí mò ń lọ.
Ah. Àgbàjẹ, wọ́n nù wà mí, kí ló ṣe ẹ́? Ó jọ mírẹ́kù lójú ẹ̀. Ooo, kí lélẹ̀? Wọ́n náà wá tiger, wọ́n náà wá mi. Ẹni tó bá ti rí mi, ẹ máa fún ní 1 million. Agbájé ò ṣe kúkú gba 1 million yẹn, mi rè wájú ẹ. Mú mi, Agbájé, mú mi. Ìwọ lọ police headquarter, ó lọ fi ẹjọ́ mi sùn.
Tiger, jọ, kò rí bẹ́ẹ̀. Ó mọ̀ pé iṣẹ́ ìjọba ni mò ń ṣe.
Iṣẹ́ ìjọba ló ń ṣe, àbí iṣẹ́ àwọn senator ló ń ṣe? Agbájé, kò ní dá fún ẹ. Olóòótọ́ òun dà.
Tiger, jọ jọ, nítorí Ọlọ́run, mo ti yọ ọwọ́ mi, mo ti yọ ẹsẹ̀ mi, èmi kọ́ ni mò ń wẹ̀ o.
Fún wípé orí mi fín, ó fọwọ́ mi wọ̀ mí, ìjìyà tó fi máa tọrùn ẹ̀ rẹ́. Fún odidi ọjọ́ 7, o ò gbúdọ̀ pa àyàn, o ò gbúdọ̀ bá àyàn jà. Tí wọ́n bá gbá ẹ létí ọ̀tún, o kọ̀ tó sí wọn. Inú rẹ̀ ń bí mi, kò sí bọ́gùn náà ṣe lè létọ́. Ẹkùn tó o bá pè mí mi ò ní dá ẹ lóhùn.
Èmi kọ́ ni mò ń wẹ̀ o.
Odidi ooo!
Ló dé tí Agbájé tún ń pè mí nírọ̀lẹ́? Àbọ̀wọ́ ti tẹ olórí burúkú ọmọ Tiger ẹ ni.
Senator, tó o bá gbé aago yẹn, ikú ló gbé. Tó o bá gbé aago yẹn, àrùn ló gbé. Ojú mi, mo dé sí ẹ lọ́rùn.
Tiger, jọ ọ̀rọ̀ orí bó ṣe rò.
Ó ọ̀rọ̀ rí bí mo ṣe rò. Ẹ lọ́rọ̀ wípé mi ò mọ tútẹ̀ ẹ̀ pa níjọ́sí. Gbogbo bẹ́ẹ̀ ṣe rán mi lẹ́wọ̀n nítorí mo sọ wípé owó tẹ̀ ń fún wa ò tẹ́ mi lọ́rùn. Ẹ wá lọ gbẹ̀yìn, ẹ bẹ̀ gbọ́jẹ́, ẹ lọ mú páàsì nílẹ̀ fún àwọn federal SARS. Ẹ sọ pé mi gbọ́jà sílé lọ́jà tẹ́ ẹ plant sínú ilé mi. Ah, senator, ẹ ti sọ níjọ́sí.
Ah, ẹ̀yin guys, mo really gbádùn iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe fún mi lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀. Ah. Tiger, gbà owó tiẹ̀ rè. Wọ́n kọ́ ni mò ń fún lówó ni. Gbà tiẹ̀ jàre.
Tuale baba, respect. Transformer fọmọ tí ò ní iná, àfúnni lóúnjẹ má wo bẹ̀. Àlàyé mi, mo mọ̀ ọ́ lóore o, èmi mọ̀ ọ́ lóore o.
Stone, kí ló ń ṣí ẹ náà? O ti ju level yìí lọ náà. Wáyé tó ṣe bí elébi náà? O ṣe máa gba ẹ̀rọ àkàrà lọ́wọ́ àlàyé yìí náà. Àwa là ń forí la kú ìnà. À ń gbọ́jà lọ Ghana, gbọ́jà lọ Togo, wà bíjọ nídàájí, jáde lóru. Àwa là ń forí la kú náà. Kí ló dé wọn máa gbẹ̀rún àkàrà lọ́wọ́ àwọn àlàyé? Bàbá, ẹ gbọ́ mi o, ẹ̀yin àtọ̀rẹ́ yín ẹ ti ń jẹ́ jù o. Ẹ wá dúró wàhálà tá à ń ṣe, ẹ wá ń fi orí èkánná ẹ fi mowó fún wa. Ó yẹ ká ti wà lórí percentage náà, ó yẹ ká ti wà lórí percentage. Bàbá, ẹ kó lórí ẹjọ́.
Tiger.
Àlàyé.
John, gbogbo ranu yẹn bẹ̀rẹ̀ sí ẹ. Èmi fún ẹ lówó ọkọ̀, ìwọ sọ pé ẹnìkan lẹ ń gbọ́jà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀, tẹ́ ń lọ láyọ̀, tẹ́ ń bọ̀ láyọ̀, ẹ̀ ń pàdé ọlọ́pàá, ẹ̀ ń pàdé immigration lọ́nà. Ṣé ìwọ ò mọ̀ pé àwọn kan ló ṣètò ẹ̀ ni? Ẹ́.
Bàbá, tó bá jẹ́ ilẹ̀ ń ṣètò ẹ̀ náà, ẹ máa rọra, ẹ ṣì máa fún wa lérun àkàrà. Percentage làwọn máa wà ń sìn. Tẹ́ bá ti ṣetán tẹ́ fẹ́ fún mi lówó, ẹ jẹ́ kí n mọ̀.
Ṣé èmi ni Tiger work out from?
Àlàyé, ẹ fi Tiger sílẹ̀. Ìyá ẹ̀ Ògún máa fi ṣàsun ni. -1 ló jẹ́ nínú géèmù yìí. Tí kò bá ṣe wọ́n, kò ṣe mọ́ nìyẹn. Tiger ti fẹ́ wà greedy nìyẹn. Àlàyé, èmi nìkan lè ṣe gbogbo ẹ̀. Àlàyé, màá rọ̀ ọ̀nù ẹ̀.
Tiger, bó ṣe lọ ẹ, wàá mọ ẹni tó jẹ́ master nídìí géèmù yìí. Má lọ.
Tuale ìjáyà.
Lóòótọ́ ẹ ti padà fi ẹni tó jẹ́ master nínú géèmì wọ̀n mi, ṣùgbọ́n ní báyìí mo ti dé sí yín lọ́rùn. Senator, wòkè kó wọlé, èní ló ráyè mọ́.
Fún odidi ọjọ́ 7, o ò gbúdọ̀ pààyàn, o ò gbúdọ̀ bá àyàn jà.
Òjijì o, òjijì fi mí lẹ̀ jẹ́ pitú ọwọ́ mi, òjijì, òjijì o.
Ayé ńlá Sálíù.
Wà ó yá wèrè ni, ó lè dá mi ló síbẹ̀ látàárọ̀, kí ló ń ṣiyẹ?
Ẹ máa calm down o.
Wà á mọ̀ kan tó ń ṣe o, já ìrú lẹ̀ jàre.
Ní sùúrù o. Ó ti délẹ̀, Ọlọ́run sẹ̀. Ó tanná pínpín, ajé, ó tanná pínpín.
Wá, ọmọ oró, ó ti yá wèrè ni. Mo ti kọ́ máa da bèbí sínú yẹ̀pẹ̀ mọ́ náà. Sọ fẹ́ ká wà lójú ogun, ká lọ máa tẹ bèbí kó máa ha ni. Ṣe wèrè wà lórí ẹ ni?
O aláyé ńlá, ò ní bínú ni o. Ah, mo ṣáà ti máa secure àwọn kinní yẹn ni nà nítorí mi kó sínú rà ajé sẹ̀. Ah.
Gbọ́rọ̀ wèrè tó ń sọ lẹ́nu, tó ti yá wèrè ni. Ò lọ tọ́jú kinní sínú ìrà. Sọ pé yẹ̀pẹ̀ wà nínú ìrà ni. Wá, àjẹkẹ́ lè jẹ́ lásán ni fún ìyá ẹ o. Kò mọ̀ nǹkan tó máa ṣe o.
Ó dàbẹ̀ ni pé Tiger ò sí níbí báyìí. So we have to be very careful. Jẹ́ ká watch ibi tí idiot fẹ́ kó àwọn ìbọn yẹn lọ.
Jẹ́ ká kó àwọn eléyìí náà.
No, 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 no. Àwọn eléyìí gangan ni main target wa. Tiger yẹn gangan ni kókó. So just chill. Let's wait.
Ok, ó jọ pé ó fẹ́ move náà gan. Ok, bóyá ká ṣe sùúrù. Just ká lè trace ibi tí wọ́n kó wọn yẹn lọ.
Ìyá kó àwọn bèbí yẹn lẹ. Pàkẹ́, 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 pàkẹ́. Ó yá wèrè tẹ́lẹ̀ ni. Tó ọ̀pọ̀ ọmọ wa làwọn kìíní ìjẹ ni. Bèbí àgbọ̀dọ̀ máa wá máa ṣètọ́jú ẹ̀ ni. Wá, ìyá ẹ̀, mọ̀ wọ́n máa tọ́jú kìíní yìí sìn. Mo gbọ́dọ̀ bọ́ kó gbé sínú ra mọ̀. Wá, kó wá ilé àjà kan àbí anywhere tó àwọn fẹ́ keep ẹ̀ sí. Ò bá dẹ̀ gungi máńgò àbí kó gọ̀pẹ́ lọ, ìyá ẹ̀ ló mọ̀.
Ó ti ń jáde, ó ń jáde. Let's go.
Kó sì kúrò ń bí.
Ó ti lọ yà.
Má ṣi èrè o, má ṣi èrè o.
Inspector Bọ́lá, bọ̀bọ̀ tá à ń pè ní Tiger yìí, bọ̀bọ̀ yìí ti advance gan o. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Bó ṣe ń disappear nínú atẹ́gùn ló ń appear padà. Ṣé mọ̀ pé bọ̀bọ̀ yẹn ó appear sí mi? Bó ṣe appear sí mi báyìí, Ọlọ́run ló ní kí n yín àjẹsára. Ó fẹ́ yìn mí níbọn. Ó ní dá padà. Ẹgbẹ́ gbígbó kò sí bọ́mọdé ṣe máa jí tó kótó, ìta ló tún máa bá kùkù dé. If not, Inspector Bọ́lá, kò ń ṣe nǹkan tá à ń sọ sí làbá máa sọ.
Mr. Agbájé, kẹ́ ẹ tó sọ̀rọ̀ jìnnà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ń pé criminal appear, ó disappear, kò kí ń ṣe nǹkan tá a lè lọ tender níwájú adájọ́ ní pé ẹ o criminal appear, ó disappear. Ẹ́n, Mr. Agbájé.
Inspector Bọ́lá, ó dàbí pé ẹ understand nǹkan tí mò ń sọ. Ẹ wá ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ kì í ṣe ọmọ Yorùbá rárá. A ní èèyàn appear, ó disappear, Ọlọ́run ló ní kí n ní àjẹsára. Mi ò bá ti di ẹni tó jẹ́ wípé wọ́n á máa sọ pé RIP. Kọ́sí ó múra gan, ó fẹ́ gbẹ̀mí mi ni.
Láàárín èmi àti yín, ká tiẹ̀ gbà ń pé lóòótọ́ ó appear sí yín, ó appear, ó disappear, àmọ́ ẹ try kẹ́ ẹ understand mi, kò kí ń ṣe ọ̀rọ̀ tá a lè gbé lọ síwájú adájọ́ ń pé criminal appear, ó disappear. Meanwhile, tá a bá sọ bẹ́ẹ̀, wọ́n á béèrè pé kí ló dé criminal appear, kí ló dé tá a ṣe mú nígbà tó appear? Ẹ try kẹ́ ẹ understand mi. Ọ̀rọ̀ yín yé mi, but ẹ try kẹ́ ẹ understand mi. Ẹjọ́ tẹ̀ ń sọ yóò wà tenable, it's not, kò ní legal backing ká máa sọ pé criminal appear, ó disappear, no.
I'm sorry about that. Tẹ́ bá ti take a personal, inspector. Torí pé mo trust yín ló ṣe jẹ́ kí n lè wá máa pour out mi nǹkan tó ṣẹlẹ̀, and a jọ wà ní orí case yìí together ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ what next àti nǹkan tó ń bọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ presently, òun ni mo wá fi tó yín létí. Mo wò pé ó yẹ kí ẹ lè agree pẹ̀lú mi kẹ́ẹ̀dẹ̀ mọ nǹkan next step tẹ́ máa take.
Mr. Agbaje, mo ní good news kan fún yín. Ṣe rí àwọn special force tó ṣẹ̀ṣẹ̀ join wa láti Abuja yẹn, wọ́n ti ń rí lead sí bá a ṣe lè mú criminal yìí. Ẹ̀yin ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́, àwọn ọlọ́pàá náà máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Lágbára Ọlọ́run, very soon we will capture this criminal.
Ọkàn mi ṣe balẹ̀ díẹ̀ báyìí. Ẹ ṣé gan.
Fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Inspector, God bless you.
God bless you.
Appreciate you. Ẹ jọ̀ọ́, before next week, ó yẹ ká lè gbọ́ good results, right?
Kò sí problem.
Ẹ ṣé gan. Ṣé rí, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi. Anytime tí Tiger tó bá ti appear sí, mo fẹ́ kí ẹ múlẹ̀.
Kò lè appear. Ẹ gbàgbé gbogbo yẹn, ẹ gbàgbé gbogbo yẹn.
Ẹ sì believe pé kò lè appear náà?
Ẹ gbàgbé gbogbo yẹn.
All right.
All right.
Kò sí wàhálà.
Okay.
Asunkún wọgbó lorúkọ tí ìbọn ń jẹ́. Òfòfẹ̀rẹ̀ tẹnu ìbọjò lórúkọ tá à ń pe ẹ̀tù àti àhàyánu ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ dọkùnrin. Mo fẹ́ kẹ́ ẹ dúró déédéé. Nothing must shake you guys. Nice one. Now, Tiger ti gungi ré kọjá ewé. Ó ti pe ṣoṣo. Ó dẹ̀ di dandan kó rí ṣoṣo. Ó ti price. Ó dẹ̀ gbọ́dọ̀ pay. Ṣé bẹ́yìn náà ti rí àrà tí Tiger dá lọ́jọ́ yẹn?
Ó rú mi lójú, ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí i.
Ọlọ́run ṣe.
Tọmọ rí.
Bá mi.
Ṣé bó rí magic tí Tiger perform lọ́jọ́ yẹn?
Ọlọ́run ṣe bá mi, Ọlọ́run.
We no dey settle for less.
No settlement ní sẹ́ Ọlọ́run.
Wọ́n látakóró kan ò lè mú ọmọ inú ẹ̀ wọ àdó. Dem I talk say na lie. Èmi Stone. Mo fẹ́ kó gbogbo ẹ̀yin ọmọ mi dání.
Respect.
I know road and I wan show una. Ikú kankan ò gbọdọ̀ pa yín mọ́.
Tó a lè bá mi.
Ẹ dúró re. MC Legit.
Ọlọ́sẹ̀ àti dàkú.
Wọ́n dàpọ̀ Ọlọ́run ṣe ìyá yín.
Stone àkókò tó dúró tí kàrà ti
Tẹ́ bá pé wá ẹ̀ ní pé lọ Ọlọ́run ṣe. Ọlọ́run.
Sọmọ náà.
Ọlọ́run tọmọ.
Call me Stone.
Akọ́kúta.
Ó pọ̀
sí. Stone. Akọ́kúta.
Ọlọ́run ṣe.
Ọlọ́run kò sáré mọ́, sáré mọ́, ó máa kú.
Wọ́n dá mọ̀. Ẹ́.
Kò sọmọ náà.
Tiger, rest in peace in advance.
Kido.
Olórí burúkú ọmọ ni ẹ. Ṣé bá ṣe kọ́ ẹṣẹ́ nìyẹn? Kó kálá tí ìyá ẹ kó lọ kó jáde kárí.
Ọmọ àṣè.
Ó tọrọ pété bàbá àjẹsẹ.
Kalashi.
Bàbá ẹ̀ dá ọ̀dá bàbá ẹ̀ mọ̀.
Ilẹ̀ ti mọ́ bá yín lónìí. Ìwọ àtàwọn ẹ̀mẹ̀wá ẹ surrender ara yín sí àjẹ́bẹ̀ bá fi kú ṣèfàjẹ́.
Ẹ dúró, àwọn ọjọ́ kọ́ nìyẹn.
Ó máa better kí anybody má lọ act funny because this place is fully surrounded and we are fully armed.
Bàbá, ọjọ́ ni o, ó ti di woro sí woro nìyẹn bàbá, ó ti di gbèsè gbèsè gbèsè.
Surrender yourself now.
Ọmọ ìwà láwọn sọ ilé ìbá torí tọ́lọ́run bá yá ọmọ jẹ́.
Ẹ kó gbogbo ìbọn ọwọ́ yín sílẹ̀.
Ìjọba.
Ọjọ́ gbogbo tó le, ọjọ́ kan tó ní nǹkan. If you like yourself, move forward now. Máa fìbọn fọ́ orí ẹ.
Just follow yourself one after the other. Don't act funny.
Òjijì. Ṣó ti rí wọ̀sí tó fi kó bá mi báyìí? Ó ní má jà mi ò já o. Ó ní má pààyàn mi ò pààyàn o. Wà àwọn ọjọ́ tó rán wá bá mi. Tí bá ní kí n ṣeré fún wọn, máa pa wọ́n bí aáyán ni, ṣùgbọ́n wọ́n ló ní má pààyàn.
Ẹ kú bàbá.
Ọ́físà, ẹ ṣáà rí pa àjálè. Ẹ fi wá sílẹ̀ kí n máa bá ti yín lọ.
Are you out of your senses?
Kò sí wàhálà.
Tiger bí wọ́n ti porúkọ ẹ̀, ẹ̀yin ò jalè. If you love yourself now, just surrender yourself and move.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, tá bá ní ká mẹ́nì, ọ̀la la mú. Ọ̀wọ́n rìn ní má bẹ̀rẹ̀ wọ̀ náà. Ọ̀wọ́ mi ní má kéré gbé sọnù. Ìkànnà owó ògbúdọ̀ ọ̀ra taṣọtaṣọ. Gbónágbóná làárọ̀ kọ́. Wọ̀rọ̀kọ̀ là ń ràdá. Lédìdà lédìdà lára gbogbo dẹ tó bá délé àdọ̀kan. Ẹlẹ́nàmọ̀ká àjànàmọ̀ká. Ọ̀wàrà kẹ́ ewé àgbọn ọ̀rọ̀ kákáká nílé bí ewé àjíká. Tá a bá ní ká má alágẹmọ lórí ewé, alágẹmọ àdéwé, abẹ́wé lọ, tíṣọ́ bá balẹ̀, á pòórá.
Ewọ̀ ìgbàlá ní gbọdọ̀ mi pẹ́kọ́ ní kése ẹ lọ fọ gbòdògbò ní gbọdọ̀ dìrà níjọ́ tá a parọ́ wá fojú kolóko òkòkò ló ń pawọ́ ọ̀gbẹ́ ìwọ́kẹ̀ òròpó white o lọ sẹ́niwẹ̀ tó bá mẹ̀kẹ́ ní ìmú àyìnbọn fọ́ orí ẹ̀ dànù.
Ah, askari tó mọ̀jẹ̀. Wow. Wow! Ìwọ náà mẹ́nu ẹ̀. Ṣe rí bó ṣe ń díjà rè o. Òjijì ó ní má jà mi ò já o. Ó ní má pààyàn mi ò pààyàn. Wòwọ̀ sí tó kó bá mi. Kí n pòórá lójú kan kò ṣeé ṣe mọ́. Òjijì ọ̀lẹ́ ní ẹ̀. Ó lẹ́nu mo ti mọ̀ pa lẹ́ni ẹ̀. Òjijì tó bá fẹ́ kí n nígbàgbọ́ nù rẹ̀ tó dé ẹ lójú. Bálágbára ni ẹ gẹ́gẹ́ bó o ṣe sọ pé wọ́n ló ń gbọ́mọ ẹkùn. Ó yá. Tara ṣàṣà tó bá wà lókòkò máa gbọ́, tó bá wà lájò máa gbọ́. Ó yá wá gbọ́mọ ẹkùn. Òjijì ó! Òjijì ni èmi jagunjagun tí ò ṣe fọwọ́ mú, èmi ṣẹ̀kẹ̀rẹ̀ gbàgùngbàgùn tí ò ṣe lù, tí ń bá bínú ẹranko inú gbóhùn a máa pa lọ́wọ́, ìjì ajá, òjò àárọ̀, gbàdúgbàdú wá gbowó àgbàdo lọ́wọ́ bàbá ẹnikẹ́ni.
Stone!
Ẹ́ ó dùn mí gan. Ó dùn mí gan. Ó dùn mí pé ó ti pàdánù kan náà àwọn ọmọlẹ́yìn ẹ̀.
Wọ́n bí ẹ.
Bàbá! Ah! Bàbá! Sọ́mọ ti jẹ́lẹ̀ ṣá.
Baálé aláyé.
Minus one.
Ọlọ́sẹ̀!
Tiger!
Stone.
Lẹ́yìn ìgbà tó ti tẹ̀wọ̀n dé, ó dán wọn ní méjì tó ti pa.
Oh! Méjì mo ti pa.
Still counting, ọ̀gá mi.
Inú mi ti ẹ̀dùn pé o sọ pé ọmọ ẹ méjì mo ti pa. I still have a long way to go, mo máa pa 100.
Tiger! Ó yá wèrè ṣá.
Stone, kí ló ń ṣe ẹ́? Èmi ló ń tẹ̀bọ̀ sí lára. Ṣé o mọ tí yóò ní? Ṣé o lérò pé mo lè wọlé sára mi ni?
Ẹ̀ẹ́ so o sì tún ní tìbọn.
Stone. Ọmọ pẹ́ kò ní mi. Èmi táyé tájà, mo máa bínú, mo máa para ni. Èmi ni wọ́n fìbọn dánwò. Kò ní dáa fún ẹ.
Kí ló dé tó ń fi atẹ́gùn sí mi lára, Tiger?
Stone.
Akọ òkúta.
Stone.
Yes.
Ìwọ náà máa ti ń try. Ó ti ń try gan. Abájọ tí mo ra ẹ̀fẹ̀ high, mo ní ká pàdé location. Ó ní mind, ó jáde sí mi, Stone.
Wọ́n jáde sí ẹ.
Ó jáde sí mi. Oh. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Stone. Ìbọn ò wọlé sí ẹ lára mọ́.
Èmi lẹ́yìn kọjú ìbọn sí. Ògùn lè máa fi yín ṣàsun.
Stone, èmi ni kò kọjú sí. Bá mi sọ̀rọ̀, ojú lọ́rọ̀ wa. Stone, ara máa pa ẹ́. Ó ní mind, ó fẹ́ sí mi. Tó bá kúrò láàrin, mo fẹ́ mọ nǹkan tó fà á.
Ẹkùn, ẹkùn, ẹkùn. Tiger kò ní dáa fún ẹ. Full price go pay. Ah, Tiger kò ní jẹ́. Mo sọ fún ẹ.
Stone, ta ló ṣe fún ẹ?
Ah!